Comes and finally our roads are safe, if our children can sleep without gunshots in the night, if our women can travel without fear of bandits, let them come. People say they won't leave when they come. My brothers, my sisters, friends, even the ones here haven't left. They have been in power for decades and haven't left our treasury. So if foreigners come and bring order where our own have brought chaos, I say,
Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀rù mọ̀ ń ba ìyẹn president wa Tinubu. Ó dẹ̀ ti ń ba ẹ̀rù ó dẹ̀ ti ń ba àwọn Fúlàní nígbà tó gbọ́ pé Amẹ́ríkà ń bọ̀ wá sí Nàìjíríà. Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
The door. Beloved, I want to speak as led by the Spirit, and I know this message will cause argument, but truth must be spoken. Everywhere you turn, you hear people shouting, "America wants to take over Nigeria's security. They want to steal our oil." But wait, which oil? The one the ordinary Nigerian has never benefited from? The one that has made the rich richer and the poor even poorer? If we say Americans will steal our resources, then tell me who's stealing it now? Because it's not the citizens. Our politicians have taken the people's inheritance and buried it under corruption. Yet they tell us to fear outsiders. I ask, fear who?
Fear who?
If America comes and finally our roads are safe, if our children can sleep without gunshots in the night, if our women can travel without fear of bandits, let them come. People say they won't leave when they come. My brothers, my sisters, friends, even the ones here haven't left. They have been in power for decades and haven't left our treasury. So if foreigners come and bring order where our own have brought chaos, I say God can use anybody. The Bible says in Proverbs 11:14, where there is no guidance, the people fall, but in the multitude of counselors, there is safety. Maybe, just maybe, God is sending them to be a rod of correction. Look at Libya before Gaddafi fell. Every citizen enjoyed the wealth of the nation. Nobody was running abroad because life was comfortable. But today in Nigeria, people are living in droves like fire is burning their feet. Why? Because the land is not green anymore. If America comes and uses our resources to actually build hospitals, schools, and safety instead of politicians using it to buy private jets, then let them take it. At least something good will come out of it. Our security budget keeps rising, yet insecurity rises higher. Who benefits? Who eats from the chaos? I tell you, peace is better than pride. What use is sovereignty when citizens can't live safely in their own land? So, yes, I, Apostle Paul, say this boldly. If America wants to help restore peace to Nigeria, let them come.
Let them come.
Because what Nigeria needs right now is not pride, it is peace. And sometimes God sends peace through strange hands. When help knocks, don't shut the door. My people, stop shouting, "They will steal our oil." Because those shouting loudest are the same ones who have been stealing it for decades. At least if the foreigners come, they will work hard. They will build roads. They will build systems. They will protect life. Nigeria is burning. If rain falls from America to quench the fire, I say amen.
Amen. Amen. Let them come. Donald Trump, come. We want you. Come, Donald Trump, come. Hey. Who mineral resources help? America want to steal our mineral resources. America want to steal our land. America want Donald Trump come. Gbà tó ń sí ilẹ̀ nǹkan, ta ló help? Ta ló help? Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun, ẹ ọmọ nígà ṣá prápra, ọmọ nígà ṣá própó, ọmọ face like lágbájá, ẹyẹ ìyè, ah, ọmọ nígà ti ṣá prápra. Ẹ̀yin Nigeria government, ọkàn yóò ní balẹ̀, ọkàn gbogbo yóò ní balẹ̀ pátápátá. Ọlọ́run, ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o, ẹyẹ ò dédé bà lórùlé o. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o, ẹyẹ ò dédé bà lórùlé o. Ọ̀rọ̀ lẹyẹ gbọ́ o. Bàbá Jaga, àṣẹ tiẹ̀ tí lọ forí fọnà, ẹ wá ń gbóòórùn ara yín báyìí, ẹ wá ń sáré kìtìkìtì, ẹ ń sáré kìtàkìtà. Ah, ọkàn gbogbo yóò ní balẹ̀. Ohun ọwọ́ mi ò tó, màá fi gọ̀ǹgọ̀ fà á. Ẹ ti lọ fi gọ̀ǹgọ̀ fa wàhálà, àṣẹ ti lọ fọwọ́ ara yín ṣera yín.
Ẹ ti lọ fi gọ̀ǹgọ̀ fa wàhálà, ẹ wá ń sáré kiri. Anọ́kàn yóò tún ní balẹ̀ lẹ́ẹ̀kan sí i. Jẹ́jẹ́ ni wàhálà sùn o, wàhálà rọra sùn jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́ ni o. Bàbá ẹ̀hún Mr Tinubu ọwọ́ lọ ń jí wàhálà pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí. Wàhálà bá tajú bẹ́ẹ̀ lọ látọjú oorun báyìí pé ee kì í ṣe yẹn, ọwọ́ ń sáré kiri. Ẹ ó ga o. Torí ẹ Yorùbá máa ń sọ, Yorùbá pè, Yorùbá ní à ń jàbí ti kákúkọ́ wípé tó o bá ń báyàn jà, má gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ jìn, torí pé tó o bá lọ gbẹ́ kòtò ọ̀tá ẹ̀ jìn. Ẹ káàbọ̀ bọ́lá mi gàdé ilé ìdè, ẹ káàbọ̀, ẹ ká mi mórí láyìn lé ní inú mi dùn. Ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ dé? Ẹ káàbọ̀. Àṣé bàbá Jágá ti lọ fọwọ́ fa wàhálà, wọ́n ti lọ fọwọ́ fa wàhálà, wọ́n ti lọ fìrù fọ́nà, wọ́n ti lọ forí fọ́nà. Ọwọ́ gbóòórùn ara wọn báyìí nísìn, ọwọ́ ń sáré kiri, ọwọ́ fẹ́ kó bá wa, àwọn ọmọ àwa Nigerians, àwọn ọmọ Yorùbá tá a bá wọn pọ́n lábẹ́ gbogbo ọ̀tẹ̀ tó ń ṣe, ọwọ́ fẹ́ kó bá wa. Irọ́, ẹlẹ́rù ló ẹlẹ́rù gbẹ́rù rẹ o, ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀, wàláì, ẹlẹ́rù ló máa gbẹ́rù. Àwọn ò lè bá wọn pín. Atótó arére ọ̀rọ̀ mi ni wípé wọ́n ní tẹ bá ń gbẹ́ kòtò ọ̀tá yín, ẹ má gbẹ́ kòtò ọ̀tá yín jìn. Oh, okay. A ní kẹ́ má gbẹ́ kòtò ọ̀tá yín jìn, torí tẹ́ ẹ bá gbẹ́ kòtò ọ̀tá yín jìn, tọ́ta yóò bá lọ kó sí, kó má jẹ́ pé onítọ̀hún ló máa lọ kó sí. Bàbá Jágá ti gbẹ́ kòtò ọ̀tá wọn jìn, ó wá ń bu wọn lọ́wọ́ báyìí nísìn, wàláì, ó ń bu wọn lọ́wọ́ báyìí nísìn. Atótó arére mi ni pé ṣé ẹ mọ̀ yín pé ṣé ẹ lè believe pé ní 2014, 15, 16, 17, 18, 19, 20, 2014 ni àṣé bàbá Jágá fúnra ara wọn, àwọn ni wọ́n lọ sí America tí wọ́n lọ report Jonathan wípé genocide, pé Jonathan ó ń commit sẹ́nu. Last week, 2, 3 days ago tí mo ṣe program, mo gbé fídíò ẹ̀wà tí màá kan náà sọ bẹ́ẹ̀ pé Nigeria government ni ó lọ, àwọn bàbá tí pé bàbá Tinubu ló lọ sí ọ̀dọ̀ America nígbà yẹn. Donald Trump kan ló wà ló ṣe president nígbà yẹn, ló lọ sí America tó sọ pé Jonathan pé ó ń commit genocide ní Nàìjíríà, wípé ó ń pa àwọn Christian, ó ń ṣe gbọ́, ó ń ṣàwò. Àṣẹ ìgbà tí ó kọ petition lọ sí America, so wọn ò wá ṣe nǹkan kan sí láti ìgbà yẹn. Nígbà tí Donald Trump wá wọlé báyìí nísìn, Donald Trump wá review petition wọn. Bàbá Tinubu ló fọwọ́ ara wọn ṣera wọn. Torí ẹ̀ ló ṣe sọ pé tó bá gbẹ́ kòtò ọ̀tá ẹ̀, má gbẹ́ jìn o, kó má jẹ́ pé ìwọ fún ara ẹ̀ ló máa kó sí o. Òun lélẹ́yìí máa kà fún yín o. Donald Trump fúnra rẹ̀ ó ti jáde o, ó ti ní ihun tí bàbá Jaga sọ pé kòun ṣe, òun lòun ṣe o. Ẹ lọ wo òun lélẹ́yìí, ẹ jẹ́ kí n kà á fún yín o. Bàbá Jaga fúnra ara wọn ní o. Òun rèé o, òun rèé o, òun rèé o. Màá kà fún yín o. Bàbá Jaga, wọ́n ní US President Donald Trump has dropped another explosive statement to the Nigerian current president, Bola Ahmed Tinubu. Trump: Tinubu was the one who reported Christian killing in 2014. Have just approved his own petition. Tinubu asked the White House to invade Nigeria in 2014 over Christian killing. Have just approved his own request under his government. Bàbá Jaga ló ti lọ ní 2014, ó ti lọ sí White House, ó ní wọ́n ń commit genocide ní Nigeria, pé ìjọba Jonathan wípé ó ń commit genocide ní Nigeria, wípé kí wọ́n wá intervene, pé kí wọ́n wá invade Nigeria. Òun nìyẹn o. US President Donald Trump, he dropped another explosive statement revealing that Nigeria current president Bola Ahmed Tinubu once petitioned the White House in 2014, accusing the then Nigerian government of committing genocide against Christians. Òun nìyí, ó pọ̀, ó pọ̀, kí má kà á tán. Òun leléyìí. Trump said in 2014, Tinubu and his APC people submitted, ẹ mọ̀ pé PDP ní Jonathan nígbà yẹn. Òun lélẹ̀. Trump said in 2014, Tinubu and his APC people submitted a petition to the White House saying Christians were being killed in Nigeria, a Christian genocide. They begged Americans to act. Have just approved that same request under Tinubu own government. Isn't that something? Donald Trump ló ń béèrè o. Ó ní ṣé isn't that something? Donald Trump, it's something ni. Come to Nigeria, come and kill the Terrorists. After you kill the terrorists finish, don't forget to go to Aso Rock. When they are doing meeting, all of them, when all of them are in the Aso Rock, when they are doing meeting, don't let them know you are there. Just give them akara òyìnbó. Put akara òyìnbó in Aso Rock. Let everybody perish. Mass burial fall on all our politicians like brother mi. Mass burial, mass burial, ó gbogbo pátápátá, ká ṣe mass burial fún wọn. Jọ torí Ọlọ́run, terrorist ní kọ́kọ́ ló máa pa Donald Trump. Jọ torí Ọlọ́run, ẹ̀rí nísìn pé Ọlọ́run má jẹ́ àfọwọ́ ara wa ṣera wa. Kí ló wá ń sáré kìtìkìtì tó ń sáré kìtàkìtà fún báyìí nísìn? Ó pọ̀ gan-an. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó lórí pépà, ẹ lọ wò, ẹ lọ wò, ẹ lọ kà á. Ó pọ̀ gan-an. Tinubu ni wọ́n wá ń sọ pé àwọn Christian kan ló lọ fẹjọ́ sùn. Àṣẹ petition tó ti kọ láti 2014 tó jọba White House, torí pé wọ́n fẹ́ lé Jonathan ni o. Àṣeníṣe rẹ̀ ẹ ọ́nítàrí igi ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù. Àṣeníṣe rẹ̀, ẹ fẹ́ lé Jonathan wípé ó commit genocide. Ẹ gbogbo nǹkan lẹ ṣe pátápátá. Ẹ tó lọ kó àwọn terrorist, ẹ̀yin náà lẹ kó àwọn terrorist wá, tẹni kọ́ lọ jí àwọn Chibok girl, àwọn Chibok, àwọn ní tọ́ lọ jí àwọn ọmọ school, àwọn student tó lọ jí nígbà yẹn. Gbogbo nǹkan lẹ ṣe. Ìgbà ọkàn yóò ní balẹ̀, ẹ lè rojú ráyè ìṣèjọba títí yìí kò lè sọ fún yín lágbára Ọlọ́run, torí ẹ̀yin náà ti ṣèkà, ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ yín, ìkà nìyín, ẹni ibi nìyín, ẹ dá èèyàn burúkú nìyín. Sọ ẹ wá ní kọkàn yín wà balẹ̀ lórí, ọkàn yín ò ní balẹ̀ wà láì. Èyí tó kù kẹ́ fi parí ìjọba yín báyìí, ọkàn yín ò ní balẹ̀ lágbára Ọlọ́run. Wọ́n ṣe ń plan ní coup pẹ̀lú yín báyìí, gbogbo ọ̀nà báyìí, wọ́n máa sáré kiri, wọ́n máa sáré kìtìkìtì ni. Àfi tẹ́ ẹ bá jẹ́ ká lọ, tẹ́ ẹ bá pín wa, tẹ́ ẹ bá jẹ́ kí Ìgbò lọ, kí Yorùbá lọ, káwúsá lọ, kóníkálukú máa lọ, káwọn Fúlàní kan gba fútajà lọ wọn lọ, torí pé a kì í ṣèkan náà. Àwọn ọmọ alárìnkiri ni wọ́n, àwọn ọmọ tí ò níran ni wọ́n, àwọn ọmọ abámàlú sùn ni wọ́n, àwọn ọmọ tí ò lóríkì ni wọ́n, àwọn ọmọ tọ́lọ́run ti fi ré ni wọ́n. Ègún wà lórí wọn. Kọ́ máa kó ègún yẹn, kọ́ máa kó o bá ìran Yorùbá, torí ìran aládé là wà, ìran aládé là wà, àwa ni ògo ilẹ̀ adúláwọ̀. Káwọn Fúlàní, kí ló dé? Ẹ jẹ́ ká máa lọ. Wọn kan ẹran mẹ́ran kúkú pa ẹrù ẹ mo lè ṣe, mo lè ṣe. Kí lẹ fẹ́ ṣe? Ṣé ẹrù bẹ́ẹ̀ lè rí Nàìjíríà? Ẹ ti ẹ̀ dúró, ṣé ẹrù bẹ́ẹ̀ lè rí Nàìjíríà fix? Ṣé ẹrù bẹ́ẹ̀ lè rí economy Nàìjíríà fix ní Bàbá Jágá? Ẹ kí ló ṣé ẹrù pẹ́ lè rí economy Nàìjíríà fix ní? Tẹ́lẹ̀ ohun tó ti bàjẹ́, ó ti bàjẹ́ ti ká mọ̀ pé ẹ̀yìn inherit ẹ̀ ni, ẹ̀yin kọ́ lè bàjẹ́ dó, ẹ̀yin náà wà lára àwọn tó jọ bàjẹ́ o. Gbogbo ilẹ̀ náwó ń bẹ, gbogbo ilẹ̀ náwó ń bẹ. Bàbá Jágá, bí Nàìjíríà ṣe bàjẹ́, gbogbo ilẹ̀ náwó ń bẹ, ẹ̀yin náà náwó ń bẹ. So Nàìjíríà ti bàjẹ́ tipẹ́, ẹ̀yin wá dé láàárín ọdún 4, ẹ wá rò pé ẹ fẹ́ fix ẹ, ẹ wá ń traga, ẹ wá ń wúgẹ̀, ẹ wá ń wúgẹ̀ pé ẹ fẹ́ fix ẹ. Ní kí lẹ fẹ́ fix ẹ? Ẹ kàn fẹ́ fìyà jẹ mẹ̀kúnnù ni, mẹ̀kúnnù ló kọ́lẹ̀ kàn máa fìyà jẹ, torí ìjọba tẹ̀ ń ṣe, ìjọba ológun ni, ìjọba olówó lẹ̀ ń ṣe. Ẹ kàn dọ́gbọ́n kágbádá wọ̀ ní, ẹ fagbádá ṣe camouflage ni. Ìjọba olówó lẹ̀ ń ṣe, ìjọba yóò fẹ́ bọ̀ mẹ̀kúnnù, àwọn olówó ló ń náwó sí i ìjọba yìí, torí ọ ní ṣẹ́rí gbogbo ẹ fẹ́ fix economy Nàìjíríà, ẹ fẹ́ fix economy Nàìjíríà, àti ìrè pa ẹ̀. Kílẹ̀ ṣe bẹ̀ báyìí ní ìsìn? Ọkàn ẹ̀ kàn ń kówó jẹ náà ni, ẹ lọ ń yáwó ni, mẹ̀kúnnù lẹ́kàn wọn máa fìyà jẹ torí Ọlọ́run. Bàbá Jágà, èyí tó kù kẹ lò láyé yìí ní ìrókúrò yẹn ṣe máa pẹ́ dáadáa o, ẹ máa pẹ́ o. Èyí tó kù kẹ lò láyé yẹn, jẹ́ ká máa lọ, torí wọn ò nífẹ̀ẹ́ yín. Ẹ kàn ń fọ̀ sára yín pẹ̀lú àwọn Fúlàní ni. Àwọn Fúlàní ò nífẹ̀ẹ́ yín. Ẹ̀yin náà mọ̀ pé àwọn ẹ̀kọ́ kàn ń fọ̀ sára yín ni. Ibi tó bá dẹ̀ ti fẹ́yàn, ó yẹ kéèyàn máa lọ ni. Ẹ̀yin kọ́, ẹ̀kàn wá bẹ̀ bí figure eight ni. Ẹ̀yin kọ́ lẹ̀ ń ṣe presidency yẹn, kò sí nǹkan kan, ẹ̀kàn gbé lórí náà ni náà ni. Ẹ̀ lè rí fíìsì Bàbá Jágá, jẹ́ ká máa lọ. Ẹ ìṣẹ̀lẹ̀ kan fẹ̀tẹ̀ sílẹ̀ tẹ̀ ń palàpalàpà. Ihun tó yẹ kẹ́ ṣe, mẹ̀kúnnù tó yẹ kẹ́ gbájúmọ́, ẹ̀ gbájúmọ́. Tẹ́ bá ti gba owó yìí, tẹ́ bá ti lọ yáwó yìí lórúkọ àwọn mẹ̀kúnnù, ẹ fẹ́ ṣe nutrition, ẹ fẹ́ ṣe school fáwọn ọmọ, ẹ fẹ́ ṣe gbá fáwọn ọmọ, gbogbo yín máa pín láàrin ara yín ni. Ẹ kàn ń fìyà jẹ mẹ̀kúnnù ni. Bàbá Jágá, ẹ jẹ́ ká máa lọ, torí ẹ lè rí iṣẹ́, ẹ lè rí iṣẹ́ àti ìrípa yín lọ́dún ọdún 2 tẹ́ ẹ ṣe yìí náà. Ẹ sọ pé fẹ́ lọ sọ́dún kẹrin ìjọba kẹjẹ ká máa lọ. Ẹ jẹ́ á máa lọ, Bàbá Jágá. Ẹ má jẹ́ kó fàgbọ́n lórí wa, ẹ má jẹ́ kó fàgbọ́n lórí wa. Àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jàǹtolo ní gbogbo òfin yín, gbogbo policy yín, mẹ̀kúnnù lẹ fi ní lára. January ní ìsìn, ẹ sọ pé tó bá ní iye kan ní account, ó máa san 20% lórí ẹ̀. Àwọn tí àwọn mẹ̀kúnnù tẹ́ ẹ̀ ṣe nǹkan kan fún, mẹ̀kúnnù tó jàǹfààní yín, mẹ̀kúnnù tẹ́ ẹ̀ wúlò fún, ẹ tún fẹ́ máa gbà nínú owó wọn. Àgbà lọ́wọ́ mẹ́rin balẹ̀ jàǹtolo ní o. Ìkà ní Bàbá Jágá o. Ẹ̀ dá o, ẹ̀ lè rí kíní ìṣe, kíní ti bàjẹ́ jù báyìí lọ o. Á ti pọ̀ ju o. Gbogbo èyí tẹ́ wà ń bẹ̀ tẹ́ jẹ́ politician wa, kò sí ọgbọ́n kankan lórí yín. Ẹ̀ ní ọpọlọ kankan yàtọ̀.
Yàtọ̀ sọpọlọ kẹjalè ẹ ẹ̀ ná ọpọlọ tẹ́lẹ̀ fi tó ìlú. Ẹ ti ẹ̀hún á ti pọ̀ ju ẹ̀hún kí ọpọlọ yín kó mọ bó ṣe lè tó ìlú lọ. So ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. 60 million ọmọ Yorùbá tójú wa bá ká ojú, Ọlọ́run fún wa ní ọgbọ́n. Ó yàtọ̀ sáwọn màálù, àwọn tó jẹ́ pé àwọn màálù lọ fẹ́ dá ìgbésí ayé wọn, kò sí ọpọlọ kankan lórí wọn. Tẹ̀sán pé a gbọ́dọ̀ jọ ṣe ni. Ẹ jẹ́ ká máa lọ, bàbá Jaga, torí ìkàlẹ̀ yín náà, ìkà ní yín, ìkàlẹ̀ yín. Ẹ̀ ń fi Nàìjíríà cover gbogbo nǹkan wa tẹ jí, gbogbo àlùmọ́nì, gbogbo nǹkan wa tẹ jí ni. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ, bàbá Jaga. Kí ló dé? Ẹ lè rí kíní yìí ṣe? Bó ṣe ń pààyàn, bó ṣe ń pààyàn, ẹ rí nǹkan ṣe sí. 2027 lẹ́ ń lé. Ẹ̀yin youth náà tó yẹ kẹ́ jà fẹ́tọ̀ọ́ yín, orí íńtánẹ́ẹ̀tì lẹ́ ń wà káàkiri, àfi kẹ́ máa gbébọn lórí íńtánẹ́ẹ̀tì. Ẹni Nẹ́dí Regina, àbí kí lorúkọ máa yẹn, ọkọ Regina yẹn, Regina àti ọkọ ẹ̀ wọ́n jà. Kí ni nǹkan tó kàn yín? Kí ni nǹkan tó kàn yín? Ẹ máa máa rẹ́rìn kiri lórí íńtánẹ́ẹ̀tì ni bíi wàrà súyà. Gbébọn lẹ máa ṣe káàkiri lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bóyún kiri lórí íńtánẹ́ẹ̀tì bíi wàrà súyà. Wọ́n ti balẹ̀ ayé yín jẹ́, wọ́n ti balẹ̀ ayé yín jẹ́. Ẹ wò ó, bàbá Jaga, ẹ jẹ́ ká máa lọ. Ẹ lè rí túnṣe. Ẹni tí Fúlàní bá pa nínú gbogbo ẹ̀yin youth pátápátá, apágbé ni, torí bàbá Jaga ò rán yín, kò rán yín, kò tiẹ̀ mọ̀ pé ẹ exist. Ọ̀lẹ́ ti pọ̀ tẹ́lẹ̀ náà, wọ́n fẹ́ depopulate yín ni. Ẹ jẹ́ á máa lọ. Ẹ kú gbé nìyẹn o. Ẹ jẹ́ ká máa lọ. Àwọn people yìí, àwọn ẹranko, ẹranko ni wọ́n. Even Ìgbò gan fi better wọn díẹ̀. Ẹranko làwọn Fúlàní yìí. Ẹ wo bá ṣe ń dààmú Trump. Trump tó ní fọ̀n lẹ́ẹ̀kanná, tó ní gbogbo nǹkan lóríṣiríṣi. Ẹ bá ṣe ń bá Trump sọ̀rọ̀ yìí pé tó bá bí Trump dà, kó máa bọ̀. Tó bá bí kí nígbà tẹ́ kán ní bàbá àṣàlẹ̀ vice president wa, terrorist ni òun náà. Gbogbo lára àwọn tó jẹ́ olórí wa ní Aso Rock, gbogbo náà ni bàbá àṣàlẹ̀ wọn. So ẹ jẹ́ ká máa lọ ni. Àwọn people yóò ṣe àwọn tá lè bá gbé àìjẹ́ bí àwọn máa fẹ́ rán yín ṣe súyà ni o. Ẹ jẹ́ ká máa lọ. Ẹni tó pọ̀ ló mọ̀. Kí n burúkú má kọ̀ wá, makọ́makọ́ lóye ń kọ́ ni. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá believe pé bóyá àwọn terrorist wọn ò tí délẹ̀ Yorùbá, wọn ò tí délẹ̀ Yorùbá, wọ́n ti ń bọ̀ o. Wọ́n ti dókè ọdẹ o, wọ́n ti dé odò o, wọ́n ti wá pààyàn lọ́wọ́ o, wọ́n ti dé baba ńlá o, wọ́n ti wà Kwara o, wọ́n ti wà káàkiri o. Ó ń bọ̀ nìyẹn o. Makọ́makọ́ lóye ń kọ́ ni o. Oyè tó kanra wò àkàrà ẹ̀dẹ́njọ́ kan o. Ẹni rẹ lọ nìyẹn o. Tó bá pa yín, wọ́n pa yín gbé ni o. Etí kúnkún yín ló jẹ́ kó pa yín nìyẹn. Apá gbé ni bẹ́ẹ̀ ni. So ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ ká máa lọ. Ẹ̀yin youth, ẹ dìde, ẹ dìde fẹ́tọ̀ọ́ yín, torí àwọn bàbá yìí tó máa sọ pé, tó ń parọ́ fún yín pé ẹ̀yin ni leaders of tomorrow, ẹ̀yin ni leaders of tomorrow. Kọ́ tó bí lọ ti sọ pé ẹ̀yin ni leaders of tomorrow, leaders of tomorrow. Kò síṣẹ́ fún yín, kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe. Àwọn gbogbo company wọn kò ní Nàìjíríà ni, kò náǹfààní kankan, kò sí ẹ kàwé tó gan, ẹ ríṣẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa lọ. Ilé lè jà fẹ́tọ̀ọ́ yín. Ẹ̀yin youth, ẹ sọ, ẹ dìde fáwọn bàbá yìí, ẹ dìde fáwọn bàbá yìí. Bàbá yìí ò fẹ́ kẹ́ ní láárí ẹ, torí pé ẹ̀yin youth gan pàápàá, ejò ní ẹ̀ ṣe nu ẹnu fún. Ẹ̀yin náà lè máa sọ pé Donald Trump don come o, don come and steal our resources o, don come Donald Trump. Ẹ àgbẹ̀dìyẹ yín lọ́wọ́ ọkú ẹni wọn ò jẹ́ kẹ́ ra kìtàn kẹ́ lọ jẹ. Ẹ̀yin ọmọ yìí, ẹ dá nǹkan kan mọ̀. Ẹ̀yin youth Nàìjíríà, ẹ̀yin especially ilẹ̀ Yorùbá yìí, ẹ torí ṣìgìdì ni yín. Ẹ dẹ̀ mọ̀ pé tí ṣìgìdì bá fẹ́ tẹ́, ó máa ń sọ pé kọ́ gbé òun lọ sódò lọ wẹ̀ ni. Ẹ à ń kí àǹsà ẹ náà ẹ̀mẹ́ni tó kú. Ẹ tí ì mọ nǹkan tó ń bọ̀ wá fún yín o. Ẹ tí ì mọ nǹkan tó ń bọ̀ wá fún yín, youth Nàìjíríà. Ọlọ́run, torí pé Nàìjíríà government ó ti balẹ̀ ayé yín jẹ́, wọ́n ti balẹ̀ ayé yín jẹ́. Ẹni kí Trump máa wà, oníyà yín ló máa jẹ èyí tó kù tó jù. Wàláì, oníyà yín ló máa jẹ èyí tó kù. Èyí youth tó yẹ kẹ́ dìde fẹ́tọ̀ ara yín, tó yẹ kẹ́ dìde. Youth mẹ̀kúnnù ló nílùú, èyí youth lẹ nílùú. Kẹ́ sọ fún àwọn bàbá yìí pé kọ́ lọ sẹ́ńpẹ́, wípé wọ́n ti dàgbà, wọ́n ti dàgbà, wọ́n ti dàgbà. Àgbà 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 tí ò nífẹ̀ẹ́ àwọn ọmọ, àwọn ọmọ wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ. Kẹ́ ẹ sọ fún wọn pé wọ́n ti dàgbà, eré mélòó ló fẹ́ sá? Bó bá jẹ́ pé revolution náà ni kí gbogbo ẹni gbàgbós. Bẹ́ẹ̀ ni èèyàn lè gbòmìnira nírọ̀rùn. Ẹ̀yin ogun nílùú dákábọ̀, torí àníjà ogun. Ṣebí ní Madagascar, ẹ rí bí àwọn youth wọn bó ṣe dìde, wọ́n correct, wọ́n fi sentry factory sórí àwọn politician wọn ni wọ́n ṣe ní Sri Lanka, wọ́n ṣe titi wọn, àwọn youth ló dìde. Madagascar, àwọn youth ló dìde. Morocco, àwọn youth ló dìde. Kenya, àwọn youth ló dìde. Àwọn youth wọn ló ń dìde. Ẹ̀yin youth orí íńtánẹ́ẹ̀tì, wọ́n ti fi bàtílẹ̀ ayé yín jẹ́. Gbégbó rẹ̀ máa ṣe lórí íńtánẹ́ẹ̀tì, ẹ máa bóyín kiri bí wàrà súyà lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ tí ó kàn yín lọ́wọ́, tí ó kàn yín lẹ́sẹ̀ lè máa dá sí lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ dìde fẹ́ tọ́ yín. Dẹ́ẹ̀bà lé àwọn bàbá yìí, wọn ò ní lé, wọn ò ní lọ. Ìkan nínú àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn, ìkan nínú àwọn former governor Bóyá Borno àbí bo ní tiẹ̀, mo ti gbàgbé, ní ló sọ, mo rí fídíò ẹ̀, ló sọ pé tí ẹ bá lé àwọn, àwọn ò ní lọ. Ó láwọn ti jẹ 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 jẹ, àwọn tó ti ń bì. Ó ní tẹ́ ẹ bá lé àwọn, gbogbo yín dẹ̀ ń gbọ́, ẹ̀yin youth yẹn dẹ̀ ń gbọ́. So orí tẹ́ bá lọ sórí íńtánẹ́ẹ̀tì báyìí, orí TikTok, orí gbogbo ẹ̀, orí YouTube, orí gbogbo ẹ̀ lẹ́tì wọn máa rí wọn tó wọn máa ṣe gbéborùn káàkiri. Tó bá ti rówó, tó bá ti rí credit ₦200 gbà lọ́wọ́ MTN tàbí Airtel àbí mi mọ gbogbo àwọn line wọn ní Nàìjíríà yẹn, gbéborùn lọ́ máa ṣe, gbéborùn lọ́ máa ṣe. Ilé ayé wọn ti tán nìyẹn lórí íńtánẹ́ẹ̀tì. Wọ́n ti fi íńtánẹ́ẹ̀tì bá ti ilé ayé yín jẹ́. Ẹ wá lọ wọ àwọn youth wọn bíbá, ẹ wá wọ bó ṣe ń ṣiṣẹ́. Ọdún èmi ò ṣiṣẹ́ nínú wọn o, ṣùgbọ́n ẹ lè fi wé tí ò ṣiṣẹ́ nínú wọn bíbá yìí, ìjọba á fún wọn lówó. Lóòótọ́ àwọn Irish yọ̀lẹ nínú ìlú yìí, wọ́n yọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, tó bá ṣiṣẹ́, ìjọba á fún wọn lówó, torí wọn ò ní fẹ́ kó kú ẹ̀tọ́ wọn náà. Wọ́n á fún wọn lówó. Wàláì, èlò lọ fún àwọn tí ò ṣiṣẹ́ bíbá yìí náà tó jẹ́ single, bí àpótí á ti wọ €280 báyìí nísìn every week. Yes, tó ń fún wọn €280 yẹn, ẹ̀mọ́ tó ń fún wọn ní ọ̀sẹ̀, every week, €280. Táíwò, ah, ẹ káàbọ̀ mà. Táíwò Kíkẹ́ Fásánmi, ẹ káàbọ̀ mà. 200, mi ní calculator mi báyìí níbà. €280 yẹn, iye tó ń fún àwọn youth wọn tí wọn ò ṣiṣẹ́ bí báyìí, tẹ́ bá wò ẹ̀hún, plus or minus €280 yẹn, ok, ẹ jẹ́ kí n wò ná, over ₦300,000 ni o. Over ₦300,000 ló ń fún wọn every week. Tá a bá ṣe sí náírà, ló ń fún àwọn youth wọn tí ò ṣiṣẹ́ níbí báyìí, over ₦300,000 tó bá ṣiṣẹ́. Ẹ̀yẹ wá wò tó bá wá ṣiṣẹ́ ńkọ́? Torí ẹlòmíì yọ̀ lẹ, kò fẹ́ ṣiṣẹ́. Owó tó ń gbà every week yẹn ti tẹ́ lọ́rùn, kó sùn, kó jí, kó mu sìgá, kó mu tí tó wọ́n máa mu tí gan nùlù yìí. Wọn ò kó ọ̀mùtí paraku ni wọ́n. Wàláì, mi ìsọ̀lú tó lè mutí tó àìtó, bóyá Germany ṣá, mi ìmọ̀ ṣá. Àwọn Irish wọ́n mutí kú, ọ̀mùtí ni wọ́n. So kọ́ jí, kọ́ mu sìgá, kọ́ mu tí, kọ́ mu cup of tea, nínú wọn ò fẹ́ ṣiṣẹ́. Ìjọba ń fún wọn lówó, ń bọ́ wọn. Kí ni ìjọba ṣe fẹ́yìn, ẹ̀yin youth? Kí ni ìjọba ṣe fún yín? Wọ́n ṣe nǹkan kan fún yín. Àgbà lọ́wọ́ mẹ́rì baálẹ̀ jàǹtolo ni wọ́n. Èyí tó bá tún lówó l'account nínú wọn, from January ó máa bẹ̀rẹ̀ nísìn, wọn náà tún máa yọ 20% ń bẹ̀. Ẹ rí pé ó ti bà tilé ayé yín jẹ́. Ẹ̀yin youth, ẹ̀yin ló yẹ kẹ́ dìde fọ́tọ̀ yín. Ẹ ìran aládé ni wà, àwa ní ògo ilẹ̀ adúláwọ̀. À ń ṣerú northerner. Ọlọ́run pé ká máa ṣerú fún northerner. Ẹ wọ́n ní gbogbo mineral resources wa pátápátá ní Nàìjíríà, wọ́n ní àwọn wọ́n ní Sultan of Sokoto, wọ́n ní pẹ̀lú àwọn British, wọ́n ní òun ló ń control ẹ̀. Ohun tó bá wà fún wa ní South West nílẹ̀ Yorùbá la máa gbà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ọmọ ẹlẹ́ran yín wá ń jẹ egun, ọmọ aláṣọ yín wá ń wà kísà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Àwa la máa gbára wà. Àwọn yín náà dẹ̀ lẹ́ ń gbàdúrà wípé Ọlọ́run jọ ṣàánú wá o. Wọ́n ní kẹ́ máa gbàdúrà fún Nàìjíríà. Nàìjíríà ti ayé Nàìjíríà tó ti bàjẹ́ tán. Ṣàánú wá ńlẹ̀ Yorùbá, Ọlọ́run o, gbà wá lọ́wọ́ àwọn ìjọba olórí burúkú yìí o, gbà wá lọ́wọ́ àwọn ìjọba wèrè yìí o. Ọlọ́run wá fẹ́ rán Trump wá bá wa. Ẹ wá sọ pé Trump, wọ́n wá twist orí wọ́n, manipulate orí yín. Wọ́n sọ pé kí Trump má wà. Èyí náà wá sọ pé Trump don come o, Trump don come o. Ta ló yẹ kó máa kọ lẹ́tà, kẹ́ máa kọ petition, kẹ́ máa pariwo, kẹ́ máa ṣe gbogbo ẹ̀ tó àbàtẹ̀ lè jẹ́ kẹ́ ṣe protest? Trump come, kí Trump gbóhùn yín wípé ó yẹ kóun wá. Àmọ́ bóyá ibi tí Trump bá wá, ibi tí Ọlọ́run bọ́lá bí gbogbo ẹ̀ ṣe máa di gbàgbó sí nìyẹn, tá a máa fi pín tó ní kálukú máa lọ, bọ́lọ́run dẹ̀ ṣe máa ṣe nìyẹn. Ẹ̀yin lẹ tó wá sọ pé kí Trump máa wá, kí Trump máa wá. Ẹ wò, ẹyẹ tó fẹ́ fò ní tẹ tó wá fàtẹ́gùn sí òun lọ̀rọ̀ Trump. Wàláì, atẹ́gùn ò ní gba, kò ní gbàyè kó tó rìn. Atẹ́gùn ò ní gbà. Trump máa wá. Bí ó ṣe ti dé Nàìjíríà tó báyìí, Trump máa wá. Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Trump máa wá, torí orí yín ti burú. Gbogbo ẹ̀yin youth yẹn, ẹ má bínú pé mo sọ bẹ́ẹ̀. Inú ń bí mi ni, inú ń bí mi ni. Kí ló dé ẹ̀yin youth wa nílẹ̀ Yorùbá? Kí ni nǹkan tó ń dé? Kí ni nǹkan tó ń ṣe yín? Ẹ́ ah, kí ni nǹkan tó ń ṣe yín? Ah, ní ìsìn Bàbá Jaga ó ti sọ ilẹ̀ Yorùbá, ó ti sọ gbogbo iye tó wà bí ó ti sọ de Yorùdílé. Ọwọ́ ẹ̀ báyìí nàtẹ́lẹ̀, ọwọ́ ẹ̀ báyìí nílẹ̀ Yorùbá wà. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ó ti sọ de Yorùdílé. Ní ìsìn ó tún sọ pé Ṣèyí Tinubu ó máa lọ ṣe governor ní 2027. Ó fẹ́ kó lọ fún governor 2027. Fọláṣadé Òjò, ọmọ ẹ̀, òun nìyálọ́jà gbogbo, ó tún fi jẹ́ ambassador àlèmọ́njìrì. Ìyàwó ẹ̀ ṣe senator fún ṣé 8 years ní àbí 16 years ìyàwó ẹ̀ fi ṣe. Òun náà ti di governor. Kí ló dé? Ṣàwálé ayé wọn ni. Gbogbo àwọn ọmọ ẹ̀ tó wà ń lo òyìnbó, gbogbo wọn ló ra lé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ẹ̀ wọ́n tó ń ta lé lo òyìnbó ni. Ẹ wọ́n ti sọ gbogbo oyè, wọ́n ti sọ di oyè ìdílé, like father like son. Ẹ irú ìró ní ìborùn òun tí bàbá gbọ̀n lọ́mọ máa ń ran tí Ṣèyí Tinubu yẹn nìkẹ́lẹ́lẹ̀, ó máa worse ju ti bàbá ẹ̀ lọ. Ẹ mọ̀ pé ọmọdé lòun, ogun gúúsì wà lára ẹ̀. Ohun títí ẹ máa worse ju ti bàbá ẹ̀ lọ. Ọmọ kan tó ṣorí bí agbárí ojúkù yẹn, ẹ ọmọ kan tó ṣorí bí agbárí ojúkù yẹn, ọmọ àlè.
Bẹ́ẹ̀ ni, allege ni o. Wọ́n sọ pé ọmọ Ojukwu ni. A máa sọ pé they are coming for my father, they are coming for my father. Orí ẹ̀ ti burú lọ́rùn ẹ̀. Ká ní wọn bá come fún bí kì í ṣe bàbá ẹ̀. Wọ́n ní tìlú ò bá dá, olórí ibẹ̀ lẹ máa lọ béèrè fún. Ṣebí bàbá ẹ̀ lolórí, olórí tó òṣèlú dáadáa, ta ló yẹ ká come fún? Tẹ̀sán pé ẹ they are coming for my father, they are coming for my, orí ẹ̀ ti burú látàyè lọ́dọ̀ọ̀rùn. Wọ́n mú àlè burúkú yìí. They are coming for my father. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà tiwa ti bàbá ẹ̀. So ṣé Ṣèyí Tinubu á tún jẹ governor, á tún jẹ governor mọ́ yín lọ́wọ́ báyìí ní ìsẹ̀yìn YouTube? Ẹ máa wà lórí íńtánẹ̀tì, ẹ máa bóyí bí wàrà súyà kiri, àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ tí Ṣèyí Tinubu bá tún bí, àwọn ọmọ títí yín tẹ bá tún bí náà á tún ṣẹrú fún ọmọ tí Ṣèyí Tinubu bí, torí Ṣèyí Tinubu á tún ṣẹrú fún àwọn bàbá yín. Ah, sorry, àwọn bàbá yín tún máa ṣẹrú fún Ṣèyí Tinubu báyìí ní ìsìn, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti sọ di oyè ìdílé. Ẹ̀ lè dìde kẹgbẹ̀tọ́ yín lọ́wọ́ àwọn ìjọba òṣì. 20 million, 20 million children, àwọn ọmọ children ni wọ́n wà out of school báyìí. 20 million children ló wà out of school ní Nàìjíríà báyìí. Bẹ́ẹ̀ ni, kì í ṣe secondary school, primary school. 20 million children ló wà out of school ní Nàìjíríà báyìí. Kì í ṣe secondary school, primary, ní àwọn ọmọ primary school, fún ìdí kan tàbí ìdí kejì tó lè lọ sí school. Bẹ́ẹ̀ ni, tó lè lọ sí school. Ẹjọ́, báwo nílé ayé àwọn ọmọ yẹn ṣe fẹ́ rí ní ọjọ́ ọ̀la? Àwọn ọmọ tí wọ́n lọ sí school, 20 million, 20 million àwọn ọmọ primary school lọ lè lọ sí school. Ẹ bá dé Nàìjíríà, ẹ máa rọ ọmọ 6 years, ọmọ 8 years, ọmọ máa kiri ọsàn, ọmọ máa ta pure water. Wọn ò lè lọ sí school. Ìyá wọn ò rówó ṣíyà tí ò tí ì rówó jẹun ló máa rán ọmọ lọ sí school. Ẹ irú àwọn ọmọ yẹn báyìí ní ìsìn, báwo lẹ ṣe fẹ́ kí ọjọ́ wọn rí ní ọjọ́ ọ̀la? Báwo lẹ fẹ́ kí ilé ayé wọn rí ní ọjọ́ ọ̀la? Àwọn ọmọ tó ọ̀ràn níwèé, tí wọn ò kà, tí wọn ò kàwé. Ẹ ìṣẹ̀ṣẹ̀ rí náà tìyẹn, ilé kéwú lọ́wọ́ máa sọ pé kọ́ máa lé ilé kéwú. Kí ilé kéwú ṣe fún wọn? Kí ló fi kí torí ẹ̀ náà lọ ṣe di bí wọ́n ṣe gbogbo ṣe di àlùmọ́jìrì báyìí ní ìsìn, wọ́n ṣe di terrorist nígbà tó yẹ pé ilé kéwú lọ́wọ́ máa rán wọn tó wọ́n lè Boko Haram. Education, western education, haram ní lọ́dọ̀ títí wọn. Ilé kéwú lọ́wọ́ máa rán ọmọ lọ. Ọba kéwú, tó bá kàwé tán, wọn ò rí nǹkan kan. Tó bá kéwú tán, wọn ò rí nǹkan kan tó máa fi kéwú ṣe. Á di pé kọ́ máa gé orí kiri, kọ́ máa gé orí, kọ́ máa wá oògùn owó káàkiri, torí ẹ̀ làlùmọ́jìrì ṣe pọ̀ ńbẹ̀ yẹn. Wọ́n fẹ́ sọ̀rọ̀ náà di àlùmọ́jìrì ni. Bàbá Jaga, bàbá Tinubu ó sọ. Àbúrò mi Ṣakura sísẹ, káàbọ̀. Ẹ má bínú, ọ̀rọ̀ ẹ ká mi lára ni, mi ò tiẹ̀ rí yín. Ẹ má bínú torí Ọlọ́run, ẹ káàbọ̀. Ẹ ní bàbá Jaga ṣe sọ ọmọ ẹ̀ di Fọláṣadé di ambassador àlùmọ́jìrì, torí professor àwọn náà di àlùmọ́jìrì. Wọ́n ti ń prepare yín nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà máa di àlùmọ́jìrì. Àwọn ọmọ tẹ́ẹ̀tọ́ tẹ́ẹ̀rọ lọ sí school, 20 million children ló wà out of school ní Nàìjíríà. Báwo lè fẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yẹn, báwo lè ṣe fẹ́ kọ́ orí? Ṣé ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn ló máa disturb àwọn ọmọ yín lọ́la ni? Wàláì, àwọn ọmọ tí ẹ̀ẹ̀tọ́ lè níyì, ẹ wò, ẹ máa fọwọ́ ara yín ṣera yín ni. Àwọn ló máa disturb àwọn ọmọ yín lọ́la. Bẹ́ẹ̀ ni, àwọn youth wọn ò wúlò, wọn ò wúlò fúnra wọn, wọ́n wà jobless. Ẹ jẹ́ kó wà useless. Wọn ò wúlò fúnra wọn débi tó máa wúlò fún orílẹ̀-èdè ẹ, torí pé ẹ kò síṣẹ́ tó máa ṣe. School strike náà ní school tó yẹ kó ẹlòmíì kó fọdún 4 kà á, fọdún 8 kà á, sì di bàbá sí school. Wọn á tún jáde tán, wọn ò tún ní ríṣẹ́. Ẹ̀yin yóò tún ẹ̀dìdẹ́ fẹ́ tọ́ yìí o. Bàbá tó wà bẹ́ẹ̀ yà, bàbá yìí, bàbá òṣì. Ǹjẹ́ fẹ́ máa bú wọn mọ́? Ọlọ́run mi fẹ́ máa bú àwọn bàbá yìí ò ràn yín o. Wàláì, wọn ò ràn yín. Ẹ̀yin yóò tún ẹni máa dìde o. Àwọn kan máa sọ yìí pé ẹ má gbógun wá sí Nàìjíríà o, ẹ má gbógun. Orí yìí ti burú látàyè lọ́dọ̀ọ̀run. Ṣógun ò tí ì sínú Nàìjíríà báyìí? Ogun tó wà nínú Nàìjíríà gan, ó ti ju ojú ti Ukraine tó ti ń jà lọ. Ogun tó wà nínú Nàìjíríà ó ju ti Ukraine tó ti ń jà lọ, torí pé genocide ń lọ, ogun abẹ́lẹ̀ ó ń lọ ní Nàìjíríà báyìí nísìn. Trump wá fẹ́ bá wa pa gbogbo àwọn tó ń pa yín, tó ń pa yín nípakúpa. Ẹ wá sọ pé kí Trump má wà. Ẹ gbádùn o, Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin wọn Nàìjíríà tẹ́ bá sọ bẹ́ẹ̀, ẹ gbádùn o. Ìgbádùn jìnnà sí yín, àárẹ̀ wà lára yín, inú yín ti bu ẹ̀rọ òrùn sa. Bẹ́ẹ̀ ni, ẹ ti ẹ̀ dúró náà, ẹ ti ẹ̀ dúró náà. Ṣé bí wọ́n sọ yí pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni. Ah, mo rántí bàbá yìí lénìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo rántí bàbá yìí lénìí. Ojú mi kàn tiẹ̀ lọ síbẹ̀ ni, ojú mi kàn tiẹ̀ lọ síbẹ̀ ni. Mo rántí bàbá yìí lénìí. Ẹ̀hẹ́n. Bàbá, bàbá, hey, Ọlọ́run ọba o. Ṣé bí wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni. Bàbá, kí láǹfààní yín gangan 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 nílẹ̀ Yorùbá náà? Ẹ bá mi bí bàbá yìí, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹ bá mi ṣe, ẹjọ́ ẹ wò tó Ọlọ́run. Ẹ̀hún péjì mi méjì, mi mọ nǹkan tó dé, mi lè wọnú ẹ̀ mọ́. Ajé Olókun one àti Ajé Olókun, mi mọ nǹkan tó dé, mi lè wọnú ẹ̀ mọ́, mi mọ. Ẹjọ́ tó Ọlọ́run. So gbogbo àwọn tó dẹ̀ wà lórí ìyẹn báyìí ní sàn onímọ̀ pé mò ń ṣe program. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ bá mi ṣe ẹjọ́ Lè rí ẹjọ́ torí Ọlọ́run. Mo máa ń gbàgbé bí ìtẹ̀ sábà sọ pé bá mi ṣe, bá mi ṣe, but page mi méjì ló ti lọ báyìí nísìnyí, mi ò rí mọ́, mi ò lè wọ́ bẹ̀ mọ́. Ẹjọ́, ẹ bá mi ṣe, ẹjọ́ torí Ọlọ́run, ẹ má rò wá mi, ẹ bá mi ṣe ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá mi comment, ẹ bá mi bí bàbá yìí léèrè wípé kí ni ẹjọ́ mọ́ mi kíkẹ́ fásọmọ, ẹ bá mi comment. Búrọ̀ mi Gani Olóyìnbó, ẹ bá mi comment. Búrọ̀ mi Ṣakura Asisi, ẹ bá mi comment. Abíọ́lá Táíwò, bá mi comment. Túndé Dayọ̀, ẹ bá mi comment. Sister mi Olúwatóyìn Deborah, ẹ bá mi comment. Brother mi Káyọ̀dé Fábíyì, ẹ bá mi comment. Ẹ bá mi bí bàbá yìí léèrè pé kí láǹfààní wọn gangan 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 nílẹ̀ Yorùbá náà. Ẹ bá mi bí bàbá yìí léèrè, bàbá ọ̀bọ, ẹ bá mi bí wọ́n léèrè kí láǹfààní wọn nílẹ̀ Yorùbá náà. Àwọn kan lè sọ pé ọmọ Yíbò ni wọ́n, ọmọ Yíbò ni wọ́n. Ṣé ẹ mọ̀ pé tí táwọn èèyàn bá ti ń dá òtún lùyàn pé ọmọ Yíbò ni, ọmọ kìíní kan ní, that means pé wọ́n sọ pé ọmọ àlè lónítọ̀hún ni. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn ló sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé wọ́n sọ pé ọmọ àlè lónítọ̀hún ni. Ọmọ àlè lè máa hùwà ọmọ àlè ni. Bẹ́ẹ̀ ni, ọmọ àlè máa hùwà ọmọ àlè. Adáńtà má dá ń lé ni wọn ò dá ń lè, adáńtà má dá ń lé ni. Ẹ wúlò fún Yíbò, ẹ short fúnjọba, torí ẹ wúlò fún wa nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ tún wá short fúnjọba, ẹ wúlò fún Yíbò, ẹ tún short fúnjọba. Akótilétà níyín bàbá, akótilétà níyín, arúgbó bàbá níyín. Ẹ nífẹ̀ẹ́ èèyàn kankan, ara yín nìkan lẹ nífẹ̀ẹ́ bàbá. Ẹ da ìkà níyín. Mí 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 mí. Ẹ bá mi bàbá yìí léèrè o, ìjọba, ẹ bá mi bí wọ́n léèrè pé kí ni ìwúlò wọn, kí láǹfààní wọn, kí láǹfààní wọn lọ ilẹ̀ Yorùbá, kí la fẹ́ fi rántí wọn wípé ah, bàbá yìí ti ṣe nǹkan tó dá sílẹ̀ Yorùbá tó bá lọ tán. Bẹ́ẹ̀ ni, ẹ bá mi bí wọ́n léèrè tó rọ́ máa gbọ́ gbogbo wọn lọ́ọ́ rí wa báyìí. Ẹ bá mi bí wọ́n léèrè wípé kí láǹfààní wọn nílẹ̀ Yorùbá. Ìjọba mi comment, ọmọ rí, ọmọ rí lábẹ́ comment. Ẹjọ́ torí Ọlọ́run, mí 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 syndrome ti bá ti dáyé yín jẹ́ bàbá. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí bàbá wa Awólọ́wọ̀ kó sílẹ̀ pátápátá pátápátá sílẹ̀ Yorùbá, bàbá yìí ti kó gbogbo ẹ̀ fáwọn Fúlàní. Bàbá yìí ti hand over ẹ̀ láwọn Fúlàní lọ́wọ́. Gbogbo gbogbo ọrọ̀ ajé wa nílẹ̀ Yorùbá, bàbá yìí ti hand over ẹ̀ fáwọn Fúlàní lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ kó fún Nàìjíríà gọọmẹ̀ntì. Bàbá, ìkà ní, torí ẹ fẹ́ kọ́ ọmọ Yorùbá kankan gbérí. Bàbá, ẹ̀dá ìkà ní bàbá, ìkà ní kẹ́ tó sojú bí ojú ìnà kí bàbá, ẹ̀dá ẹ̀dá ẹ bàbá, ìkà ní bàbá o, nítorí pé ẹ fẹ́ kọ́mọ Yorùbá kankan gbérí, ẹ fẹ́ kọ́mọ Yorùbá kankan tó yín. Àfẹ́mí àfẹ́mí àfẹ́mí, ó ti bà tilé ayé yín jẹ́ bàbá. Ṣé ní gbogbo nǹkan tẹ̀lé ní ẹ̀ lè gbé lọ sọ́run? Kò sí nǹkan tẹ̀ máa gbé lọ sọ́run nínú gbogbo ẹ̀. Ẹ wà lára àwọn cabal cabal tó wà ní Nàìjíríà. Ẹ wà lára àwọn èyí gbogbo number one àwọn tó balẹ̀ Yorùbá jẹ́. Bẹ́ẹ̀ ni, ìkà ní bàbá, bàbá, ìkà ní ẹ. Ọ̀tá ọmọ Yorùbá lẹ jẹ́, ọ̀tá ọmọ Yorùbá lẹ ń ṣe. Bó ṣe ń pààrọ̀ Yorùbá, àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ lọ sọ. Àgbà títí ti wà lọ́jà, orí ọmọ tuntun wọ̀, orí ọmọ tuntun gé sọnù ni. Orí ọmọ tuntun wá rò ló wá rò ló wá rò ló wá rò, ó ṣe rò lọ sọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn terrorist nìyẹn, táwọn terrorist fi tó fi mú fúra fúra màdèdè ọwọ́ akọ̀nù ẹ̀, wọ́n forí ọmọ tuntun wọ́n fi mú fúra màdèdè. Bẹ́ẹ̀ ni, ìkànnì yìí bàbá o. Ẹ tí ẹ lè sọ pẹ́kẹ́ báyìí, ẹ lè sọ pẹ́kẹ́, àfi kẹ́ máa dúró, kẹ́ máa sọ pé my Nigerianness is greater than my Yorubaness. Lẹ́nu yín bàbá, lẹ́nu yín bàbá. Yorùbá ní kó tó di pọ́n Yorùbá, ọmọ Yorùbá ní yín. Bó tẹ̀sí lè jẹ́ pé àwọn kan sọ pé ọmọ àlè ní, ọmọ Yíbò ní ẹ̀hẹ́ ìgbà, àwọn kan ló sọ bẹ́ẹ̀, mi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, Yorùbá ní kó tó di pọ́n amalgamate wa ní 1914. Bàbá, Yorùbá ní yín. Ẹ má sọ pé your Nigerianness, ìhun tẹ̀lé ṣe sọ pé your Nigerianness is greater than our Yorubaness ní pé torí ẹ̀ mọ̀ pé gbogbo nǹkan lẹ Yorùbá pátápátá òun lẹ ti jí kó, lẹ ti wà mọ́ra, lẹ ti wà mọ́ra. Kò dẹ̀ yọ lára yín náà, kò yọ lára yín náà. Wà láì Ọlọ́run ṣe lẹ́dàá bí ọ̀bọ̀ ọ̀nà kí bí ìnà kí ìdán rẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Torí ẹrù báyìí ni ẹmọ̀ ká máa probe yín. Tá bá gbalẹ̀ Yorùbá wa, gbogbo nǹkan wa tẹ́ jí nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ pátápátá la máa gbà lọ́wọ́ yín. A máa gbà, kò dẹ̀ sígbà tí bá kò sì ní joyè bàbá ẹ̀. Ìkànnì, your Nigerianness is greater than Yorùbá-ness. Ẹ torí pé ẹ fẹ́ pa identity wa, ẹ fẹ́ ká mọ identity wa, ẹ pa history rẹ̀, ẹ pa history rẹ̀. Ẹ fẹ́ ká mọ identity wa. Ìlú tó bá fẹ́ parun, ilẹ̀ tó bá ti fẹ́ gbà, táwọn èèyàn bá ti fẹ́ gbà, tó bá ti fẹ́ parun, òun ló máa gba identity wọn, lọ jẹ́ ló máa pa history rẹ̀, lọ jẹ́ kó mọ identity wọn. Ẹ pa history rẹ̀ ní school. Ìkànnì yìí bàbá àti ẹ̀gbọ́n pé bàbá Jaga ó ti dá a padà, ṣùgbọ́n àwọn náà irọ́ náà ní. Ṣé bí gbà tó sọ pé wọ́n ní ni o, wọ́n ní ni, ẹ má jẹ́ ìṣàbòsí. Mo rí nínú pépà náà kó sọ pé wọ́n dá history padà, ṣùgbọ́n history tó náà dá padà náà, bàbá Jaga tún ní ká máa sọ ṣinkó ni. Bàbá Jaga tún ní ká máa sọ ṣinkó, tún include ṣinkó mọ́nú inú education system wa ní. Kí ló tí ti wá pẹ̀lú ṣinkó? Ní kálukú kọ́ ìṣe ìjọba ara wọn ni bó ṣe wù wọ́n. Ẹ kàn ń gbá wa sọ́tún, gbá wa sósì ni, gbá wa sọ́tún. Bọ́lá òun ṣe máa gbálé ayé yín nìyẹn.
Ewé ojú omi ò kí nísìmí, ẹ ní nísìmí. Gbogbo ẹ̀yin àgbààgbà yìí, bó tilẹ̀ wù kẹ́ dàgbà tó láyé, tó bá kù dẹ̀dẹ̀ tẹ́ máa fi nira lẹ́ máa fi jáde kúrò nílé ayé, ẹ ní fọwọ́ rọrí kú. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ń dààmú wa, tẹ́ ń dààmú mẹ̀kúnnù, tẹ́ ẹ̀ jẹ́ kí mẹ̀kúnnù, tẹ́ ẹ̀ fọkàn mẹ̀kúnnù balẹ̀ pẹ̀lẹ́ yìí, tẹ́ ẹ̀ jẹ́ kọ́kàn mẹ̀kúnnù balẹ̀ pẹ̀lẹ́ yìí, bàbá yìí, bàbá yìí, especially bàbá tó wà wájú mi, ìkà ní bàbá kàbá ní ẹ wà lára àwọn tó dalẹ̀ Nàìjíríà rò. Ṣẹlẹ̀ rí gbogbo nǹkan tí gbogbo nǹkan lẹ Yorùbá wa tẹ gbà, gbogbo ẹ̀ pátápátá la máa bóòbò yìí wà láìpẹ́, pátápátá la máa gbà lọ́wọ́ yín tí a bá gbalẹ̀ Yorùbá kẹ́ tó kú. Mi ìró kúrò yìí o. Tí a bá ti gbalẹ̀ Yorùbá tó báyìí, wà láì kó jẹ́ pé wà àwọn ọmọ yín gan ló wà máa gbà lọ́wọ́ wọn, torí nǹkan wa ni. Tó bá jẹ́ pé a tún máa gbalẹ̀ Yorùbá kẹ́ tó kúrò láyé, mi ìró kúrò yìí, bí mo ṣe ń sọ, mi ò ní kú. Ẹni bá ro kúrò mi, kó lọ nìṣojú èmi lọ́rùn. Ẹni bá ro kúrò mi, á fàkọ̀ bí ọmọ ìdí, á fọ ọmọ àárín di, á tún fìgbẹ̀yìn di òun gan jáde rédèrèdè ló máa bá kúrò nílé ayé. Ẹni bá ro kúrò mi, bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan wa tẹ kó, gbogbo Ọbásanjọ́ farm, gbogbo nǹkan wa, gbogbo nǹkan lẹ Yorùbá pátápátá tẹ kó, a máa gbà lọ́wọ́ yín pátápátá, torí kà ní yín. Má tóbi, má tóbi, mímí syndrome ní yín. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá la máa gbà lọ́wọ́ yín bàbá. Gbogbo ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá tó wà lọ́wọ́ yín, ìkà ní yín. Adáta má dá lé, torí ẹ̀hùn wọn ní ẹ̀hùn ìgbà ilé awo, awo ló ń ṣe, ọmọ ilé awo, awo ló ń ṣe. Yorùbá ló ní gbogbo nǹkan tẹ kó pátápátá, a dẹ̀ máa gbà padà lọ́wọ́ yín ni. Ìkà ní yín bàbá, ẹ lọ jókòó jẹ́. Ẹ wọ́n ń pààyàn, ẹ̀ sọ nǹkan kan, ẹ sọ nǹkan kan. Ẹ wò ó, gbogbo yín máa tó bó. Ìkà ní yín. Ẹ wá wò Donald Trump. Donald Trump ti fọ́, ó ti fọ́ ẹkùn àwọn Miyetti Allah o. Donald Trump ti mú, ó ti mú okùn ẹ̀mí àwọn Miyetti Allah, ó ti mú dání báyìí. Wọ́n ti ń kà, wọ́n ti ń speak in tongues. Ẹ wá gbọ́, mo rí fídíò kan ní, ẹ jẹ́ kí n play fún yín kẹ́ gbọ́. Ọgbọ́n ti ń speak in tongues àwọn Miyetti Allah. Ẹ máa gbọ́ ohun tó ń sọ, àwọn ọmọ àlè, ẹ máa gbọ́ ohun.
What is Miyetti Allah? Miyetti Allah is group of Fulanis. So in this group of Fulanis, we have professors, we have students, we have herdsmen, we have doctors, we have governors.
Sorry. Sorry.
We also have terrorists inside, or let me say bandits inside among them.
Really?
So if Donald Trump would say, or if America said they have sanctioned Miyetti Allah, then that mean that they sanctioned the entire Fulanis or what? That is where we are not clear. Because Miyetti Allah is just group people.
Ṣé ẹ gbọ́ ọ̀kan tó ń sọ? Ó ní ó sọ fún Donald Trump pé Donald Trump sọ pé òun sanction Miyetti Allah. Ó ní nínú àwọn Miyetti Allah, àwọn ní doctors, àwọn ní nurse, àwọn ní engineer, àwọn ní gbá, àwọn náà wò. Ó ní tí Donald Trump bá sọ pé òun sanction àwọn Miyetti Allah, wípé kódà àwọn ní terrorist, àwọn ní bandit. Ṣe gbọ́, ọmọ àlè nínú Miyetti Allah o. Ó ní tí Donald Trump bá sọ pé òun sanction àwọn Miyetti Allah, wípé kò là o. Miyetti Allah, kí ló kọ Donald Trump pẹ̀lú pé kò là? Donald Trump ò mọ kankan. Gbogbo yín pátápátá ni Miyetti Allah, gbogbo yín pátápátá ló máa, ẹ máa gbọ́ lọ.
That they came together. So if Donald Trump will just go ahead and said he has sanctioned the sponsors of terrorism, if Donald Trump will say he has sanctioned the bandits, we are going to take serious. But to him to say he sanctioned Miyetti Allah, did Donald Trump really know what Miyetti Allah is? I don't think that man know.
Really?
He don't even know what Miyetti Allah is.
Sorry, you go explain tire. Ó ní tí Donald Trump bá sọ pé òun sanction Miyetti Allah, ó ní sọ́mọ ohun tó ń sọ ṣá? Ó ní Miyetti Allah pọ̀ o. Ó ní kó má sanction gbogbo àwọn o. Ó ní kó yọ ọ́ sọ́tọ̀ o. Ẹ bá mi sọ fún pé you go explain tire. Gbogbo yín pátápátá ni Miyetti Allah lọ́dọ̀ Donald Trump. Kí Donald Trump kó ṣọkọ fún gbogbo yín, kò ní dáa fún yín. Ṣé wọ́n sọ gbogbo eléyìí nígbà táwọn terrorist, Miyetti Allah terrorist, Miyetti Allah bandit, nígbà tó ń pa àwọn èèyàn, kò ṣe jáde kó wá sọ gbà yẹn pé Miyetti Allah terrorist ló pa àwọn èèyàn, kì í ṣe àwọn Miyetti Allah tàwọn, àwọn yàtọ̀? Orí yìí ti burú. Donald Trump ti mú gbogbo wọn, ó ti mú okùn ẹ̀mí gbogbo wọn báyìí. Ó máa wo ẹ̀ tí ì rí nǹkan kan. Ah, ó tiẹ̀ ti tán. Ok, kò sí wàhálà, kò sí wàhálà. So mo play fídíò yìí ní ìjẹta tí mo ṣe program. Mo tún fẹ́ kẹ́ tún gbọ́ ni wípé Bàbá Jágá, Bàbá Jágá, òun ló lọ ní 2014, òun ló lọ sí Amẹ́ríkà. Mo ti kà á tẹ́lẹ̀, òun ló lọ sí Amẹ́ríkà wípé ẹ̀hún ọ̀n pa genocide wà nígbà tí Donald Trump, nígbà tí Jonathan, wípé kí White House àwọn Amẹ́ríkà kán wá bá Jonathan, kó wá bu wọn lọ́wọ́. Nígbà tí àwọn president tó wà bẹ́ẹ̀, wọ́n ṣe wọ́n kan sí. Nígbà tí Donald Trump wá wọlé báyìí nísìnyí, Donald Trump wá sọ pé òun ti review ẹ̀ Bẹ́ẹ̀ni, òun ló rán Donald Trump iṣẹ́, òun ló rán Amẹ́ríkà iṣẹ́ o, òun ló rán wọn iṣẹ́ ní White House o. Bẹ́ẹ̀ni, wọ́n ní tó bá gbẹ́ kòtò ọ̀tá ẹ̀, má gbẹ́ jìn, kó má yẹ pé wọ́n ló máa kó sí. Bẹ́ẹ̀ni, wọ́n wá kó sí báyìí nísìn, wọ́n ti lọ forí fọná, wọ́n wá ń gbóòórùn ara wọn báyìí nísìn, wọ́n wá ń sáré kìtìkìtì. Wàláì, Donald Trump ń bọ̀, ó ń bọ̀ o, wàláì, ó ń bọ̀, kò sí ohun tó lè ṣe, ó ń bọ̀. Bẹ́ẹ̀ni, ẹ máa gbọ́. Ah, sorry, ó ń bọ̀, ó dẹ̀ máa wá. Ọlọ́run, kí gbogbo ẹ̀ dàrú, kó di gbàsgbòs gbàsgbòs. Àwọn ẹni bí ló máa bá a lọ, àwọn ò ní bá a lọ.
Bringing it up. In 2014, the sitting president,
Bàbá ọ̀bọ, bàbá ọ̀bọ ìkà.
Actually said that the slaughtering, bringing it up. In 2014, the sitting president, Bola Ahmed Tinubu, actually said that the slaughtering of Christian worshippers, not the slaughtering of worshippers, not the slaughtering of Nigerians. He said specifically, the slaughtering of Christian worshippers is strongly condemnable. This is about framing. So they were the first to begin to introduce this religious dimension to the problem of insecurity in Nigeria, hoping that they could use it to whip up the American sentiment, to take action against President Goodluck Jonathan. So it's a classic case of the chicken coming home to roost. It was the ditch, the big ditch that they buried President Jonathan's presidency in, that they could not feel, that is catching up with them. So they should not tell us that, because we listen to
Your own, I mean, description,
this is karma. But I don't want us to lose sight of what is most significant here, which is the question of human lives being lost every day in Nigeria, and which this government has proven incapable of dealing with. But the worst tragedy, I may say, is not just that people are dying the way they are dying, even that is tragic enough, is that this government has refused to accept that situation is worse under them than ever before.
Wọn accept. Àwọn onírọ́,
Because for you to be able to solve a problem, you have to acknowledge that the problem exists. And the problem that exists in this country today, the fundamental problem that exists in this country today, is the wanton killing of Nigerians. Now, let's go back to the question of how this is being framed as Christian genocide. This narrative didn't start today. I have here a report. I will leave it with you. This is a report from the United States Department of State, Nigeria 2023 International Religious Freedom Report. I've read this report, and it copiously documented cases of attacks and killing in Nigeria. And it framed largely, the victims were framed as Christians, not as Nigerians, in this report. Now, what I find quite striking about this was that the report says U.S. Embassy and Consulate General representatives and visiting U.S. government representatives raised religious freedom issues with government officials throughout the year. So the government ought to be aware that the Americans are interpreting the security situation in Nigeria from a religious lens. They didn't
To what extent? Because the Ram
Ah, àṣírí gbogbo yóò ní, ọkàn yóò ní balẹ̀, àṣírí yín máa tú ni. Donald Trump ti mú, ó ti mú ẹpọ̀n yín dání báyìí, ó ti ra ọmọ wọn máa fọ́ ni, ó ti dókun ẹ̀mí yín mú, gbogbo yín máa kà ní ẹ. Wọ́n ní tàbí ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ ló máa fi rù. Ẹrù tẹ́ta gbé sílẹ̀, ẹrù kòtò tọ́ta gbé sílẹ̀, ẹ ti jì sí fún ara yín, ẹ ti jì sí fún ara yín. Wọ́n ní ẹ̀san lóore, tó o bá ṣoore, wàá gbẹ̀san ẹ̀. Tó bá dẹ̀ pé kà náà ló ṣe, wàá gbẹ̀san ẹ̀. Ẹ̀hẹ́n, ìkà tẹ́ ṣe fún Jonathan Babájágá ní 2014, tẹ́ lọ report ẹ̀ ní White House ní Amẹ́ríkà wípé genocide wà, wọ́n pa Kírísítẹ́nì. Ẹ̀hẹ́n, òun ni Donald Trump wá sọ wípé òun ti bá yín review báyìí nísìn, àwọn tó president tó wà níbẹ̀, alábòsí ni wọ́n, àwọn yìí ò ṣe nǹkan kan sí. Donald Trump wá bá yín review, wá bá yín review ẹ̀, ẹ wá fẹ́ wá ẹbẹ́ yìí lẹ pé ẹ fọ orí ẹnu oníkọ́ ló fi ń pe kọ́, ẹ fẹnu ara yín ẹ fi pe Donald Trump. Donald Trump wá ń bọ̀, ẹ wá ń sáré kìtìkìtì, ẹ wá ń sáré kìtàkìtà, ọkàn yín gbó yóò ní balẹ̀. Ẹ̀yin ìka burúkú yìí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan oníyàn, ẹ ṣé, Ọlọ́kà, ẹ ṣé. Quick one ní tèmi yìí. Orí ẹ ṣé, ọlọ́kà, ẹ ṣé. Ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ̀kọ́ ìbínú. Ẹ̀yin rán mi, a máa délẹ̀ lérí lágbára Ọlọ́run. Ó ń ṣọmọ olókùú, bẹ́ẹ̀ ni a kò ní sí pẹ̀lú òkú rẹ̀. Àwa yóò borí ìṣòro, àwa yóò borí ìṣòro dandan. A máa borí Nàìjíríà, ọmọ Yorùbá, a máa borí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run máa ṣẹ́gun fún wa. Bẹ́ẹ̀ ni, a máa gbẹ̀tọ́ wa lọ́wọ́ wọn, tó lórí burúkú ọmọ àlè ni wọ́n. Wọ́n fẹ́ wọ́n fi Nàìjíríà, wọ́n fi ń bògo ilẹ̀ Yorùbá mọ́lẹ̀ ni. Ògo wa máa búyọ, ìràwọ̀ wa máa tàn, òkìkí ilẹ̀ Yorùbá á wá kàn káàkiri gbogbo àgbáyé. Tókìkí ilẹ̀ Yorùbá bá kàn káàkiri gbogbo àgbáyé báyìí, ẹ̀mí kankan nínú wa kò ní jábútẹ́ lágbára Ọlọ́run. Ojú wa báyìí la máa fi rí lágbára Ọlọ́run. Ẹnu wa báyìí la máa fi jẹ oore, oore tó wà nínú ilẹ̀ Yorùbá la máa fi jẹ. Àní kúkú òjijì, àní fàárẹ̀ lùgbà. Ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. I love you all. Bye. Love you, love you. Bye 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 bye. Ẹ ṣé gan. Thank you.